Democracy is the government of the people, by the people and for the people.
It's the wish of God that prevailed and the wish of the people followed.
Láyé ọjọ́ sí, ohun gbogbo ló ní bó ṣe rí, ṣùgbọ́n nísẹ̀yìí gbogbo nǹkan ti yí padà o. Láyé ọjọ́ sí, ohun gbogbo ló ní bó ṣe rí. Ọ̀rọ̀ òṣèlú kò yẹ kó lè mújà wá. Ẹ wo gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣáà kọ́gbọ́n nínú ètò ìdìbò tá a dì kọjá àbá tó tí ì kọ́gbọ́n. Gbùdùgbùdù òṣèlú tó rọ́ kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́, ọ̀pọ̀ ló ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Kí Èdùmàrè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, àwọn mọ̀lẹ́bí wọn kólúwa ó tù wọ́n nínú. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà ńlọrọ̀ mí kàn pátápátá. Tá a bá ń ṣe òṣèlú, ẹ má jà ṣe ẹ̀tanú mọ́ o. Ààrẹ Agbáṣàga lèmi ń jẹ́, amúlùúdùn atọpinpin tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ́wọ́. Mo wo ṣàkún lórí ètò ìdìbò tá a dì kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. Mo wá rí i wípé tá a bá ní ká máa bá lọ báyìí, nǹkan ó bàjẹ́ ju bó ṣe yẹ lọ. Ní mo fi ní kí n jáde síta bọ́ńbọ́ lórí ètò fún tèmi.
You did not conquer anybody. You won election. That is the essence of democracy. I'm so happy that we have this talk.
Ẹ gbọ́ná, kí là ń bá ká kábàkàbà bí àkàbà? Èmi jù ẹ́, ìwọ ò jù mí, ọ̀rọ̀ òṣèlú ni. Kò sí ní tó burú ń bẹ̀ kémi ó ṣe òṣèlú A, kíwọ́ ó ṣe òṣèlú B. Ẹjẹ́ fi wé football club ni. Àwọn kan ń ṣe Chelsea, èmi ń ṣe Man U. Àwọn kan ń ṣe Arsenal, àwọn kan ń ṣe Man City. Barca làwọn kan, àwọn kan Real Madrid. Ìwọ lè jẹ́ Messi, kémi ó jẹ́ sí Ronaldo. Kò sí ní tó burú bẹ́ẹ̀, àwọn méjèèjì náà ni GOAT, greatest of all time. Kóníkálukú ó gbáyò rẹ̀, ká gbáyò wọlé, ká ṣàwàdà, ká rẹ́rìn-ín. Eré ìje lásán ni, kò yẹ kó lè mújà wá, kò yẹ ká máa para wa. Ẹ̀yin náà wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ṣòfò, ẹ̀ wá wò gbẹ̀yìn gbẹ̀yìn o. Ọ̀pọ̀ ló ń rò wípé òkè máa dilẹ̀ lẹ́yìn ètò ìdìbò. Sẹ́yìn náà rí n tó ń ṣẹlẹ̀ àbẹ́ orí ṣe bẹ́ẹ̀ rí number one wa ní Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu GCFR, pẹ̀lú number one wa nípínlẹ̀ Ọ̀ṣun o, gómìnà wa Adémọ́lá Adélékè. Ṣé báwọn lẹ̀ ń wò yìí, wọ́n jọ sọ̀rọ̀ pọ̀, wọ́n fúnra wọn ní ìmọ̀ràn tẹ̀gbọ́n-tàbúrò ti bàbá àtọmọ o. Ẹ wò ó, ètò ìdìbò gbogbogbò ọdún 2027 lọ́dún tí ń kànlẹ̀kùn kókókó, kùkù kẹ̀kẹ́ ti gbàgbóró, ètò ìpolongo ti bẹ̀rẹ̀. Ẹ já ṣe jẹ́jẹ́ ká tọwọ́ ọmọ wa baṣọ, ẹ̀mí tó bá ti já kò ṣeé so mọ́ o. Ó dàbí ọ̀pálábá ọtí olóyìnbó tó fọ́, sọgbàsọgbà kan ò lè rí sọ o. Ìkòkò tó dẹ̀ ti fọ́ ò lè pọnmi lódò mọ́. Wọn ò ní fẹ̀jẹ̀ wá ṣètùtù òṣèlú.
Káyé gbọ́ lẹ́tọ̀ yìí ó, mo tún ń gbóhùn sáfẹ́fẹ́. Ààrẹ Àgbàṣàgà o, amúlùdùn àtọpinpin, mò ń wí tèmi o.